Wo ìwé tẹ́ ń wò lọ́wọ́ mi. Lẹ́yìn àáfà tí ò bá ní mímọ̀, tí ò bá ní mímọ̀ kankan, inú lè máa jà fún ìwé yìí. Àáfà tí ò bá ti ní mímọ̀ yóò máa jà fún ìwé yìí, torí tẹ́ bá ṣe ń ka ìwé tẹ́ ń wò lọ́wọ́ mi, tẹ́ bá ṣe ń kà, tẹ́ ń mọ̀ túmọ̀ rẹ̀, inú mọ̀ bí sí ni. Mi ìfẹ́ mọ̀ bẹ́ẹ̀ sí fẹ́ ṣe. Tẹ́ bá ṣe ń ka ìwé tẹ́ ń wò lọ́wọ́ mi, inú mọ̀ bí mi ìfẹ́ mọ̀ bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe. Mi ìfẹ́ mọ̀ bí ẹ ṣe fẹ́ control ìbínú yín tínú ò ní mọ̀ bí. Mo ka àwọn ìwé ìdé ibì kan, inú mi sì ń bàjẹ́ pé ṣé lóòótọ́ tó bá jẹ́ pé Allah tẹ́ ń pariwo ló bá ṣẹ̀dá gbogbo wa lóòótọ́, a jẹ́ wípé ọ̀dájú èèyàn ni Allah. Ọ̀dájú èèyàn, kò ní àánú lójú. Allah ò ní àánú lójú. Níbi tí mo ka ìwé yìí, tí mo kàdé, tí mo dẹ̀ ń rí ìtumọ̀ rẹ̀, ṣùgbọ́n látara pé àti ìmọ̀túmọ̀ ìwé yìí, àkàǹkà lórí lásán, àkàǹkà bí wọ́n ṣe ń sọ fún wa ńlá fi wò pé ìwé yìí ìwé mímọ́, ìwé àlàáfíà, àmọ́ wípé ìwé ogun pọ́nbélé ni ìwé tẹ́ ń wò lọ́wọ́ mi. Ṣùgbọ́n látàrí àwọn àfọ̀ọ́lẹ̀ sòótọ́ fún wa, ìwọ gẹ́gẹ́ jókòó fún ara rẹ kó o mọ lọ́mọ kàwé yìí. Tó o bá ń kàwé yìí, ọmọ mọ̀ wípé ìwé yìí olórí burúkú ni ìwé yìí, ìwé ò wúlò, olórí burúkú ni ìwé yìí, kò wúlò. Mo wá ẹsẹ̀ mọ ìdí tó jẹ́ pé tí àwọn àràbù tẹ̀ ń pariwo, tẹ̀ ń tẹ̀lé lẹ́yìn òun, tí wọ́n máa ń kàwé, wọn máa ń sunkún. Àwọn àràbù máa ń sunkún lórí ìwé yìí bìkan tí ń kànú ìwé yìí ní agbára. Allah tó bá yẹ pé tí Allah ń sọ nínú ìwé tó yẹ pé bẹ́ẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ló ṣe rí, gbogbo àfàtọ̀ wà nílẹ̀ tó wà nílẹ̀ Yorùbá yìí tó ń support ìwé, ó sẹ̀rù tọmọtọmọ ni, ó sì orí burúkú tọmọtọmọ ni, àbúrò ayọ̀mọ̀ jẹ́ tiẹ̀ ni, ọmọ kàgbákò nígbèsí ayé rẹ̀ ni. Àti gbogbo èèyàn máa ń kékeré tẹ̀ ń jáde tẹ̀ ń sọ pé wọ́n ń ba Ìsìláàmù jẹ́, ẹ mọ̀ ẹ sórí burúkú kẹ́yìn ayé yín ni. Tó bá yẹ pé ìwé tẹ̀ ń wò lọ́wọ́ mi, ìwé tẹ̀ ń wò lọ́wọ́ mi, tó bá yẹ pé tí ń bẹnu rẹ̀, tó bá yẹ pé òótọ́ ni, tó bá yẹ pé òótọ́ ni. Àwa ò ní parọ́ fún yín, òótọ́ làwọn máa sọ fún yín. Kò sí nǹkan táwa fẹ́ fi rọ́ sí, kò sí nǹkan táwa fẹ́ fi rọ́ sí. Àwọn ò lè parọ́ fún yín. Nínú àwọn tí ń parọ́ jù, àwọn mùsùlùmí ní ń parọ́ jù. Kí làfà ń tẹnu yẹn rìn? Kí ni àfà ń tẹnu yẹn rìn? Ní táfà ń tẹnu yẹn rìn, táfà ń rí nínú yẹn rìn ní kẹ́ ẹ sọ fún mi. Kí ni bẹ́nu yẹn rìn tí ẹ bá sodùfá? Tí ẹ bá sodùfá ní bẹ́nu yẹn rìn, kí ni bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Irọ́ ni làwọn àfà kan pa fún torí àtijẹ àti mu yín àti mu wọn ní gbogbo ohun tí wọ́n ń ṣe. Ṣèbí tẹ́ bá délé babaláwo, ẹ bo oògùn, ẹ bo oríṣiríṣi nǹkan lé babaláwo. Sọ yẹ kẹ́ ẹ bá nǹkan babaláwo ńlé àfa? Ṣèbí tó yẹ kẹ́ ẹ bá ńlé àfa, Kùránì lásán ló yẹ kẹ́ ẹ bá ńlé àfa. Kùránì lásán ló yẹ kẹ́ ẹ bá ńlé àfa. Kò sí ilé àfa míì tẹ́ ẹ dé tẹ́ ẹ dé tẹ́ ẹ ní bá òwú dúdú, òwú funfun lé wọn, tẹ́ ẹ ní bá atare nílé wọn, tẹ́ ẹ ní bá apẹ ìjó nǹkan nílé wọn. Ṣèbí oníṣègùn ló ń jó nǹkan? Ṣèbí oníṣègùn ló ń jó nǹkan? Kí ló kàn fà nípa nǹkan jíjó? Tó bá jẹ́ pé lóòótọ́ ni àlùkùránì wúlò fún wọn lóòótọ́, kí ló kàn wọ́n nípa nǹkan jíjó? Ṣé àlùkùránì yóò tí ì tó nǹkan fún wọn? Àlùkùránì yóò tí ì tó nǹkan fún wọn. Mo ò ṣe sínú àlùkùránì kí wọ́n ka àlùkùránì, kí wọ́n sọ, kí wọ́n wá wo nǹkan tí ṣẹlẹ̀ sílé ayé rẹ̀. Kí ni ṣé nínú yanrìn tí wọ́n ń tẹ̀ nínú yanrìn, ṣé nǹkan kan, ọ̀rọ̀ kan wà nínú yanrìn tí wọ́n sọ fún ọ tó jẹ́ pé nínú àlùkùránì lọ̀rọ̀ tí nínú yanrìn wà? Tí ì bá sí ẹlẹ́bọ ni wọ́n, tí ì bá sí ẹlẹ́bọ ni wọ́n. Àjànú ìlà àwọn àáfàá ń lò, àbí kí ni gbé kí ni rí nínú yanrìn tí ì bá ṣe pé àjànú ní fún ọ ní inspiration, àjànú ní fún ọ ní vision tí ń wò, tí ń wò fún yín? Ṣùgbọ́n púpọ̀ nu yín, wọ́n wò pé ẹ̀ láìkílé babaláwo, wọ́n máa ń fi strategy àáfàá, wọ́n fi ń gbowó jẹ lọ́wọ́ yín. Strategy àáfàá lásán náà fi ń gbowó jẹ lọ́wọ́ yín, torí púpọ̀ nu yín mọ̀ pé ẹ̀ lè lọ babaláwo. Àìlè babaláwo iná fi ń ba ayé yín jẹ́. Kò sí tọ́ka àáfàá ní káfọ́ òjò nǹkan, káfọ́ òjókòó. Tó bá yẹ pé lóòótọ́ ni àlùkùránì yìí wúlò, káfọ́ òjókòó kó máa fi àlùkùránì, kó máa fi ṣàdúrà, kó máa mú nǹkan kan mọ́ kan. Ṣèbí Allah ní kí ẹ̀ máa mú nǹkan kan mọ́ òun, káfọ́ àwọn sóògùn mọ́. Tó bá jẹ́ pé lóòótọ́ ni àlùkùránì wúlò fún ọ, tó bá jẹ́ pé lóòótọ́ ni àdúrà tí ń bẹ ní àlùkùránì wúlò fún ọ, àbí àdúrà ń gbà lóòótọ́, kí wọ́n má sí oògùn mọ́, kí wọ́n jókòó lórí awọ, kí wọ́n máa gbàdúrà lásán. Ṣùgbọ́n wọ́n ń parọ́ fún gbogbo yín ni. Àfáà tí ń tẹyan rìn, ẹlẹ́bọ ni, ẹlẹ́bọ làfáà tí bá ń tẹyan rìn, ẹlẹ́bọ, ẹlẹ́bọ. Kí ni ń wò?
Sa Allah ní wò ní ṣé n ti rí sàlá ní sọ fún àbí Muhammadu ní sọ tó rí fún ọ n tó pe rẹ̀ láàfà, ó lóun wo yanrìn, ó ń tẹ yanrìn. Ṣé bó ń béèrè ọ̀rọ̀ gbèsè ayé rẹ̀ ni? Ṣé Allah ní sọ nǹkan tí ó ṣẹlẹ̀ ní sọ fún? Ṣé Allah ń tẹ yanrìn àbí Muhammadu ń tẹ yanrìn? Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, nílẹ̀ Yorùbá yìí, gbogbo ẹ̀yin àfà pátápátá, olórí burúkú ni gbogbo yín. Olórí burúkú má ṣàǹfààní ni gbogbo yín. Ẹ wà nílẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá lẹ wà. Ẹ̀ẹ́dẹ̀ mú ẹ̀sìn tí èsè tàwa, ẹ̀ẹ́dẹ̀ mú wá fún wa, ẹ̀ fi ń bayé wa jẹ́. Ẹ̀ẹ̀kan lù wá gbájú ẹ̀ pátápátá ni, gbájú ẹ̀ lẹ̀ lù wá. Kìí ṣe wípé bóyá ẹ̀sìn tẹ́ lọ mú wá ní ẹ̀sìn gidi, ṣùgbọ́n àtijẹ àti mú kò ní jẹ́ kẹ́ ẹ lè sòótọ́ ọ̀rọ̀ níbi tí orí burúkú ti bá gbogbo yín dé, níbi tí orí burúkú ti bá gbogbo yín dé. Àwọn tẹ́ ẹ ti sún dé bèbè kú látara ẹ̀sìn olórí burúkú, ẹ̀sìn Islam yìí tí wọn ò rojú ráyè ilé ayé ara wọn mọ́. Ẹlòmíì, ẹ̀sìn ti fẹ́ yàwó èrè tó jẹ́ pé ní tí ẹ̀yin ẹ̀fà bá sọ fún un, yóò sì kàkún pé òótọ́ ni, pé bẹ́ẹ̀ náà lórí. Meanwhile, irọ́ ni gbogbo ẹ̀. Àlùkùránì tẹ́ ń pẹ́lẹ̀ yìí, sí ilẹ̀ Yorùbá ni Allah sọ àlùkùránì kalẹ̀ sí? Sílẹ̀ Yorùbá ni Allah tó àtúnkà àlùkùránì yìí tí Allah ń sọ fún wa wípé ẹni tí ò bá ti ṣe Islam kí wọ́n pa? Báwo ló ti yẹ pé kíkú máa jẹ́ ẹ̀ṣẹ̀ tí ò ṣe Islam, tí ì bá jẹ́ pé ọ̀dájú lẹ́yìn tẹ́ ń ṣe Islam? Èyí tẹ́ ń ṣe Islam, ọ̀dájú ni gbogbo yín. Babaláwo ó ní ojú àánú ju ẹ̀yin tẹ́ ń ṣe Islam lọ. Àwọn ẹlẹ́sìn míì, wọ́n lójú àánú ju ẹ̀yin tẹ́ ń ṣe Islam lọ. Kírísítẹ́nì lẹ́sìn ó ní ojú àánú ju ẹ̀yin tẹ́ ń ṣe Islam lọ, tẹ́ ń pèrè ayé ní Islam, Islam lórí burúkú tẹ́ lẹ́ ń ṣe wọn. Àwọn kírísítẹ́nì, wọ́n lójú àánú jù yín lọ. Bí kírísítẹ́nì bá rọmọ ìyá wọn, wọ́n tẹ̀wọ́ gbà ni. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ń ṣe mùsùlùmí, tẹ́ bá rọmọ ìyá yín tẹ́ lọ́wọ́ àánú ẹ̀sìn Islam, ẹ̀ ní tẹ́wọ́ gbà. Kò sírù ṣòro tó lè dé bá tẹ́ lè tẹ́wọ́ gbà. Kí wá ní ẹ̀sìn olódùkú tẹ́ lẹ́ ń ṣe, tẹ́ ẹ máa ń sọ pé ọmọ ìyá mi ní ẹ̀sìn Islam? Kí ni ẹ̀sìn olódùkú tẹ́ ń ṣe? Kò sí sọ̀rọ̀ tí yẹn lè gbé dọ́dọ̀ yín tẹ́ lè báyàn tán ju kẹ́tún báyé yẹn jẹ́ lọ. Tẹ́ bá ti wá ń ké Kùránì, tẹ́ bá ti sọ pé àwùsù billahi minash shaitani rọ̀yìm, ẹ ti ṣe bóyá ẹ ti ń ké nǹkan tán. Àwọn aláìmọ̀, àwọn tí ò ní ọpọlọ, wọ́n mọ̀ pé bóyá òótọ́ lẹ̀ ń ké nínú Àlùkùránì, wọn ò ní mọ̀ pé irọ́ pátápátá lẹ̀ ń pa. Gbogbo yín pátá, ẹ sórí burúkú ni. Ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ mú Kùránì wálẹ̀ Yorùbá yìí, tẹ́ wò pé Kùránì yìí ó wúlò fún ilẹ̀ Yorùbá yìí, gbogbo yín sórí burúkú ni. Torí mi ò rí nǹkan kan tí Kùránì wúlò fún. Àwọn tí Kùránì ti bàláyé jẹ́ lọ́pọ̀ jù, kò sáwọn tí ó túnlé ayé wọn ṣe. Ṣùgbọ́n àwọn àfọ ò ní sòótọ́ nítorí àtijẹ àti mú. Wọn ò ní sòótọ́ fún yín. Ìwọ tó bá kó tiẹ̀ jókòó, kó lọ ronú, kí wọn náà mọ̀ ka Kùránì yìí, kó mọ̀ wípé ìjọ tó bá ti ń ka Kùránì yìí ló ti mọ̀ mọ̀.
This is Odua TV Watch. Don't forget to subscribe, comment your opinion, like, comment, and share so that other people can get access to what you enjoy on our channel. Thank you. We love you.